Yes, lẹ́ẹ̀kan sí ẹ̀ka lẹ́ Ṣéun Agboola mò ń tẹ̀síwájú lórí ètò Fàkìkì Extra. Iléeṣẹ́ fàájì ni mo wà tá a ti ń fà á tó ti ń jí lábala kóòtù lọ́kọláya. Arábìnrin kan ló gbé ọkọ rẹ̀ lọ sí kóòtù tó ń rí sí ọ̀rọ̀ lọ́kọláya nípínlẹ̀ Ọ̀ṣun nílùú Ìwó. Nígbà tó ń sọ̀rọ̀ níwájú ààrẹ kóòtù, ó ní olúwa mi, ọdún 13 nìyí tóun àtọkọ òun ti fẹ́ ara wọn, ọmọ mẹ́ta làwọn bí. Ṣùgbọ́n ohun tó jẹ́ ìyàlẹ́nu fún òun ni pé bí ọkọ òun ṣe ń ṣe pẹ̀lú òun nígbà tí òun ò tí ì wọlé, ó ti yàtọ̀ o. Bó ṣe ń ṣe pẹ̀lú àwọn ọmọ nísìn, ó ti yàtọ̀. Kì í fẹ́ ṣe ojúṣe rẹ̀ bí bàbá àwọn ọmọ, kì í fẹ́ ṣe ojúṣe ẹ̀ fún òun náà gẹ́gẹ́ bí ìyàwó. Adára níta má dá ń lé ni. Àwọn ará àta ló gbádùn ẹ̀ jù, wọn ò sì lè gbàgbọ́ tóun bá rojọ́ pé nǹkan báyìí ló ń ṣe nílé. Kì í sanwó ilé, kì í sanwó ilé ìwé àwọn ọmọ. Ohun tó máa ń sọ, ó máa ń ya òun lẹ́nu, torí ó máa ń sọ pé kóun yá òun lówó, tóun bá ti rí, òun ó dá padà. Olúwa mi, kò séyìí tí ń dá padà o. Tó bá sì rí ọmọ àdúgbò kan tó ń sunkún, tó ń sunkún kọjá, bóyá wọ́n nílé nílé ìwé ni, yóò fún àwọn òbí rẹ̀ lówó. Ẹ́ kò kọ̀ láti tẹ̀lé irú ọmọ bẹ́ẹ̀ délé ìwé wọn. Kì í mọtí tẹ́lẹ̀ olúwa mi, àmọ́ láti bí ọdún kan báyìí, ọtí àti sìgá rẹ̀ ó ti léke nkà. Tó bá ti wọlé, ara rẹ̀ ó mọ̀ bù, yóò mọ̀ bùtì fóòrùn sìgá àtọtí ni. Kì í wo òun kó súnmọ́ òun rárá o. Kì í wo òun kó bóun ṣe ohunkóhun. Kò sì ní í wẹ̀, olúwa mi, kò ní í wẹ̀. Ìwẹ̀ alẹ́ ẹ́ kò ní í wẹ̀ kó tó sùn. Olúwa mi, kì í wo òun kó súnmọ́ òun bó ti wù kó mọ̀. Olúwa mi, ẹ wò ó, àwọn ọmọ rẹ̀ gan complain nípa bí ó ṣe máa ń run ọtí àti sìgá. Kò lójútì bẹ́ẹ̀ ṣé wòun yẹn olúwa mi. Ó ti mọtí yó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó lọ ká ìyàwó oníyàwó mọ́nú yàrá. Díẹ̀ ló kù kí wọ́n ṣe léṣe. Ó ti mu ọtí yó díẹ̀ nígbà kan, díẹ̀ ló mu lójú òun. Bóyá ó ti mu àwọn nǹkan kan níta ni o, tó yọ àdá sẹ́ni ẹlẹ́ni tó lọ tó pè lólè, ẹni tó ń ṣe táyà mọ́tò rẹ̀ jẹ́jẹ́ níwájú ilé àwọn. Olúwa mi, ẹ wò ó, ẹ jẹ́ kó máa lọ o. Àwọn ọmọ ọlọ́mọ ló máa ń fún lówó, ó sì máa ń ya owó lọ́wọ́ òun, kò ní dá padà. Ó ń bọ̀. Ó yá. Ó wá tẹ̀síwájú, ó ní olúwa mi, lọ́jọ́ kan ló mọtí yó tó fún ọmọ tí ò mọ̀ rí nílé ọtí. Ó ní ó fún ní ATM pé kó lọ bá òun gba owó wá. Ọmọ yẹn gba owó rẹ̀ tán. Jọ́ kejì ló tó rántí pé òun fún yàn ní ATM nílé ọtí. Ó gba gbogbo owó tó wà lákàntì ẹ̀ tán. Dọ̀la òun ò rọ́mọ yẹn mọ́. Gbogbo owó okòòwò tóun ní ló ti tán lórí bùkátà lé. Ẹ tú àwọn ká olúwa mi, òun ò ṣe mọ́. Ẹnu àwọn ẹbí rẹ̀ kò ká o, olúwa mi. Ọkọ ìyàwó ní olúwa mi, ẹ bá òun bẹ ìyàwó òun kó wo tàwọn ọmọ, òun ó yí padà. Ó tẹ̀síwájú, ó ní olúwa mi, ẹ dákun, kì í ṣe ìfẹ́ inú òun lòun fi ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Ààrẹ kóòtù rọ ìyàwó láti ní sùúrù káwọn méjèèjì rí òun ní yàrá ìdákọ́ńkọ́ kóòtù lẹ́yìn ìgbẹ́jọ́. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́, ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 16 oṣù kẹrin. Lẹ́yìn ìgbẹ́jọ́ nínú yàrá ìdákọ́ńkọ́, àwa náà dúró. Ààrẹ kóòtù bá wọn yanjú ẹ̀, ó sì fún ọkọ ní oṣù 3 láti yí padà pátápátá.